Ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ogúnjọ́ nínú oṣù kínní ọdún 2026, the 20th of January 2026, ní kábíyèsí ikú bàbá yèyé, Aláàfin ti ìlú Ọ̀yọ́, Ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé, Ọ̀wọ́adé àkọ́kọ́, ẹni kábíyèsí ló máa kó wọnú ààfin ìlú Ọ̀yọ́, ìyún ààfin ìlú Ọ̀yọ́, Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà, lẹ́yìn odidi oṣù 9 tí kábíyèsí tó ti gorí àlééfà, tó sì jẹ́ pé àṣírí ìdí tó fi pẹ́ kábíyèsí kí ó tó kó wọnú ààfin náà ó ti lù sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ nípasẹ̀ ọ̀rọ̀ tí àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ kábíyèsí kan tí wọ́n ní ká fi orúkọ bo àwọn láṣìírí tí wọ́n bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ. Ẹ rántí wípé ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2022, the 22nd of April 2022, ìlérí wò tí àjànàkú tó sùn bí òkè nígbà tí Aláàfin Ọ̀yọ́ àná, Ọba Lámìdí Adéyẹmí kẹta, tí kábíyèsí tó wàjà sí ìlú Adó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì, tó sì jẹ́ pé ní ọjọ́ 10 nínú oṣù kínní ọdún 2025 ìní gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ inú kéde Ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé tí ó fi orílẹ̀-èdè Canada tó fi ṣe ibùgbé, inú kéde pé kábíyèsí ni yóò rọ́pò Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí, Adéyẹmí kẹta, gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun. Nígbà tí yóò sì di ọjọ́ 5 nínú oṣù kẹrin ọdún 2025, the 5th of April 2025, òun ni Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé ni ó ṣe ayẹyẹ ìwúyè ní ìlú Ọ̀yọ́, níbi tí ọ̀pọ̀ àwọn èèyàn ńláńlá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti wá yẹ kábíyèsí tó ti wá yẹ sí. Ṣá o, láti ọjọ́ 5 oṣù kẹrin náà, kábíyèsí ò tí ì wọnú ààfin ìṣẹ̀báyé ìlú Ọ̀yọ́ tí Aláàfin àná tó lò. Bẹ́ẹ̀ lọ́pọ̀ èèyàn kò mọ̀ pé ilé kábíyèsí ló ti ń dáwọn èèyàn lóhùn, ìyẹn àwọn àlejò lóhùn, láti ìgbà tí ó ti gorí ìtẹ́. Ṣùgbọ́n lọ́jọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn ogúnjọ́ oṣù kínní ọdún 2026, lẹ́yìn odidi oṣù 9 tí kábíyèsí tó ti gorí ìtẹ́, ìní ó ṣẹ̀ṣẹ̀ kó wọnú ààfin náà, tí àwọn aráàlú Ọ̀yọ́ tó sì kí kábíyèsí tìlù tìfọn tó kí káàbọ̀ sínú ààfin ìṣẹ̀báyé ìlú Ọ̀yọ́. Ṣá o, ọ̀kan pàtàkì lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Aláàfin tó bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀, tó ní ká forúkọ bò ń láṣìírí, jẹ́ kó di mọ̀ ó wípé àwọn àtúnṣe ìní Aláàfin Ọ̀yọ́ ń ṣe sí ààfin náà láti mú kó rẹwà sí, kó sì tó bá ti ìgbàlódé mu, tó sì tún níyàtọ̀ sí léyìí kábíyèsí tó ṣe àwọn àfọ̀mọ́ lọ́nà ìbílẹ̀ sí ààfin náà kó tó di pé ó kó wọ̀, tó sì ní eléyìí ló gba oṣù 9 kó tó di pé kábíyèsí ó lè kó wọnú ààfin ọ̀hún.